Aláròye máa wí o.
Wọ́n ní kinní kan ti ń ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Ṣèyí Ẹdùn. Àwọn olólùfẹ́ àwọn òṣèrébìnrin ilé wa tíjà ọlọ́jọ́ pípẹ́ ti ń lọ láàrin wọn ní Tóyìn Abraham àti Ṣèyí Ẹdùn ń fò fáyọ̀ báyìí pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì láìpẹ́ yìí. Kì í ṣe ohun tó pamọ́ ní ọ̀rọ̀ ìjà tó wà láàrin Tóyìn Abraham táwọn èèyàn mọ̀ sí Mọ̀mọ́ Ire àti Ṣèyí Ẹdùn, obìnrin pupa rebete tó fẹ́ Adéníyì Johnson tí í ṣe ọkọ tí Tóyìn kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́. Ìgbéyàwó Tóyìn pẹ̀lú Níyì tó dàrú ló ṣokùnfà ìjà náà, nítorí ọ̀rọ̀ à ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹra ẹni níṣu ló tú ìgbéyàwó náà ká. Kò pẹ́ púpọ̀ tí oníkálukú pín gàárì ní Ṣèyí daya lọ́ọ̀dẹ Níyì. Ọ̀pọ̀ èèyàn ló sì rí Ṣèyí bí èṣù tó da àárín tọkọtaya táwọn èèyàn fi ń fi ìfẹ́ wọn tọrọ náà rú. Bẹ́ẹ̀ làwọn kan ní ó ti ń fi ọkọ Tóyìn kó tó di pé ọmọbìnrin náà kọ̀ sílẹ̀ pẹ̀lú bí àjọṣepọ̀ ṣe wá yá kánkán láàrin wọn. Nítorí ọ̀rọ̀ yìí, ìjà náà ràn dé àárín àwọn òṣèré ẹgbẹ́ wọn àtàwọn alátìlẹyìn wọn lórí ayélujára, nítorí àwọn kan torí Tóyìn mú Ṣèyí lọ́tàá, àwọn kan kò sì gba ti Tóyìn náà torí Ṣèyí. Báyìí lọ̀rọ̀ náà wà títí dìgbà tí Tóyìn gbé fíìmù rẹ̀ tuntun tó pe orúkọ rẹ̀ ní Alákadá Bad and Boujee jáde. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí Ṣèyí, tí wọ́n tún ń pè ní Ìyá Àbèjì, gba orí ayélujára lọ láti lọ́ọ́ lùlù àtìlẹ́yìn fún fíìmù obìnrin tó fi ọkọ rẹ̀ tẹ́lẹ̀ rí yìí kí ó lè tà. Bákan náà ló tún lọ́ọ́ bá a ṣe ọrọ̀ ajé nílé sinimá tó ti ń ṣe àfihàn fíìmù ọ̀hún, tó sì ń pe àwọn èèyàn láti wáá wo fíìmù náà nítorí ó ló dùn gbọ́ngbọ́n kan sí i. Lábẹ́ fọ́nrán tó ṣàfihàn àsìkò tó yọjú sí sinimá náà ló ti ní fíìmù téèyàn gbọ́dọ̀ wò ní Alákadá Bad and Boujee. Ẹ ṣeun ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń jáde wá wo fíìmù náà. Ní gbogbo sinimá jákèjádò orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń ṣàfihàn fíìmù yìí. Ẹ jọ̀ọ́ ẹ lọ wò ó, kẹ́ ẹ sì sọ fún àwọn ọ̀rẹ́ yín pé kí wọ́n wo fíìmù tí Tóyìn Abraham gbé jáde ọ̀hún. Ohun ìyanu pátápátá ló tún wá jẹ́ fún àwọn èèyàn nígbà tí Tóyìn fèsì sí ohun tí Ṣèyí kọ tó ní "O ṣé ìfẹ́ mi." Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kan sáárá sí Ṣèyí fún ìwà ọlọ́gbọ́n èèyàn tó hù nítorí ohun tó ṣe yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń gbàdúrà pé kí irú ohun tó wáyé láàrin òun àti Tóyìn yìí náà wáyé láàrin òun àti Ṣèyí Ẹdùn tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀ tẹ́lẹ̀. Búkì Ọlámídé sọ pé lóòótọ́ ìfẹ́ ló ń borí ohun gbogbo. Oore ọ̀fẹ́ náà kín lẹ́yìn nígbà tó sọ pé eléyìí mú inú èèyàn dùn pẹ̀lú adúrú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ tó jẹ́ kí ìfẹ́ borí. Chibike ní àkókò náà ló máa ń ṣe ìwòsàn fún ọkàn èèyàn jù. Gbogbo wọn ti tẹ̀síwájú, wọ́n ti ju ohun àtijọ́ sẹ́yìn, inú mi dùn láti rí èyí. Tẹ́ ò bá gbàgbé, ìgbéyàwó láàrin Tóyìn Abraham àti Níyì Johnson tí wọ́n ṣe ní ọdún 2015 wá sópin ní ọdún 2019. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà lórí ètò ìkọra-ẹni-sílẹ̀, oníkálukú padà lọ fẹ́ ìyàwó àti ọkọ míì. Àti pé bóyá òun ló da ìgbéyàwó náà rú ló fà á táwọn méjèèjì kì í ṣe fẹ́ rí mi ara wọn lákìtàn. Ohun tó kan Wùmí nínú ọ̀rọ̀ yìí kò ju pé ọ̀rẹ́ lòun pẹ̀lú Ṣèyí ní gbogbo àsìkò tí Ṣèyí ń lọ fẹ́ Níyì tó sì ń ṣàtìlẹ́yìn fún un nítorí bí àwọn èèyàn ṣe ń bú u. Àmọ́ nǹkan tó dàrú láàrin àwọn méjèèjì tí Wùmí sì tún lọ di ọ̀rẹ́ fún Tóyìn Abraham, bó tilẹ̀ jẹ́ pé àjọṣepọ̀ náà kò tọ́jọ́. Lọ́dún 2022 ní nǹkan tilẹ̀ wàá fọ́ lójú pátápátá nígbà tí wọ́n ní Wùmí ń bínú pé Tóyìn kò pe òun láti kópa nínú sinimá ẹ̀ tó pè ní Ìjàkùmọ̀. Lẹ́yìn èyí ni Fúnkẹ́ Akíndélé táwọn èèyàn ń pè ní Jennifer fún Wùmí nípa nínú eré ẹ̀ tó gbé jáde lọ́dún kan náà pẹ̀lú Tóyìn tó pè ní Battle on Buka Street. Ní báyìí Fúnkẹ́ Akíndélé ni Wùmí ń tẹ̀lé, bẹ́ẹ̀ sì ni nǹkan kò lọ déédé láàrin Fúnkẹ́ àti Tóyìn nítorí ìjà orogún, owó àtàwọn nǹkan míì tó ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ rántí pé Tóyìn fi àwàdà kí Níyì nínú oṣù keje ọdún 2023 lásìkò tán pàdé níbi àfihàn fíìmù Òrìṣà tí Ọdúnládé Adékọ́lá ṣe lẹ́yìn bíi ọdún 5 tán ti pínyà. Ní báyìí inú gbogbo àwọn olólùfẹ́ wọn ló ń dùn sí àjọṣe tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin wọn yìí. Wọ́n ní ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ni. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.